Ò wọ́ọ̀rì bí ẹ ṣe pọ̀ nítorí báyìí kí claim á claim ẹ̀, claim ẹ̀tọ́ rẹ. Tinubu ní akin, ìwọ náà fi ayé Tinubu kọ́ ayé rẹ ṣe. Àjá ò sí ọ̀wọ́ ló síra rẹ. Àmọ́ lẹ́yìn bá ti báwọn bó làwọn bó ṣe jẹun, ẹlòmíì ò ní rẹ́ màá jẹ́ kẹ̀kẹ́ tí àjẹ́ bá lóun àjẹ́ níwọ̀n náà jẹ́ fàjẹ́ mú kúlẹ̀ àwọn sọ̀kọ́ máa kẹ́ àbórí àjẹ́. Tinubu jáde tán pé èmi ló kàn, mo ní èyí tó lákì yìí ló tẹ̀lé lọ. Èmi ti tẹ̀lé Tinubu nù, èmi là fà àtọkọ jáde ní gbogbo Nàìjíríà yìí láàrin ìta pẹ̀lú máìkì tó yẹ kí ńjọ́ náà lọ ṣe kíní fún Tinubu ní Àbújá. Ẹnìkan wá sẹ́ndì fídíò sọ̀rọ̀ ọba gbọ́dọ̀ sí mi, wọ́n ní sọ̀rọ̀ àbíkó ní tí mo rí fídíò yẹn, máa kọ́ bọ́ aṣọ, máa lọ wọlé, máa nara ní Ọlọ́run mo dúpẹ́ tí ò sí problem lónìí. Nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ mójútó, òun náà làdúrà. Àdúrà ló kù. A ti ṣe ọ. Nǹkan yẹn kan tí Tinubu ṣe tó dùn mí ṣe sọ, ó sì lọ tún ṣe. Ọwọ́ àlọ́rin, ọwọ́ àfi àga mọ́ gbọ̀dá wa dì. Ó sì sọ fún un nísìnyí pé tí ọba ti fọwọ́ Bùkọ́lá sọ̀rọ̀, nǹkan kan ò ní ṣe. Ìjọba yẹn kájọ máa ṣe lọ láì jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn ní ọdún sọ́kàn kan o, ibẹ̀ yẹn ń dùn mí o. Second, ó tún ní akin, ó port, ó dúró láì Nàìjíríà, Haúsá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Yorùbá wà ń bẹ́ẹ̀. Ẹ̀yìn gbà wọ́n tó bíi tí ò ní bọ́lá yín gbọ́dọ̀ lé. Àmọ́ nísìnyí ẹ̀yàn kó mẹ́ kásàdúrà kí kálukú tẹ́wọ́ fún ọmọ mi. Mọ́tò mi, mọ́tò yẹn ọ̀kan láyé rí. Bọ́lá mo ti lọ new brown. Iná kù, àdúrà ló kù. Mọ́tò kalẹ̀ nu, àdúrà ló kù. A ti ṣe Ọlọ́run Nàìjíríà. Èmi ò rí rúgbà yìí rí o. Èyí tó le tó bẹ̀rẹ̀ láyé rí kò tó báyìí o, kò tó báyìí o. Nígbà náà táyì jẹ kíní ọkọ̀ bàbà sákò náà ń pè é lọ nígbà náà, sákò oúnjẹ adìyẹ là ń jẹ lọ níjọ́ náà. Eléyìí wá lé o, àpò káràìsì là ń jẹ lọ́kàn báyìí. Àwọn ọmọ akẹ́wọ̀n mi 400 kìíní kan ní wọn. Àpò ráìsì ẹyọ kan là ń jẹ níjọ́ kan báyìí. Alẹ́ àná mo fẹ́ máa kára yá ẹ̀rọ àgbà báwo ni kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ní máa dínkù ní àbá àlè rí dínkù kódà àbá ń bù lọ. Ẹ wá wà àwọn ọmọ kéwù nígbà ń bù fún ọkọ̀ lè yé wọn. Èèyàn 400 àti pẹpẹ ni wa. Èmi ni mo gbé o. Àwọn owó tẹ̀ kí mi kọ́lé ni mo fi ń fa àwọn akéwù ló jẹ o. Lọ́yàtì nìyẹn láàrin gbogbo èrò ẹ tó ti bọ́ síbi àṣeyẹn ńlá tó ti sọ. Ghost bàbá wa tó wá represent ghost lẹ́ẹ̀kan. Ẹ mọ́ ti kí ghost, mo fẹ́ káwọn náà lọ́kọ̀ àgbọ̀ torí pé ẹni tó rán wa ti dé, káwọn fò wọ́n. Ọlọ́run ò fò yín. Ọlọ́run tẹ̀mí ogun inú ọkọ̀ ọ̀lẹ́yìn tó bá wà ní báwọn ó lè jẹ́ tẹ̀sẹ̀ kírun tán. Ṣé fún wa wà nù nǹkan dábìí rọrùn kódà ó lè jẹ́ pé ẹnìkan nù wá tẹ̀yìn jẹ́ lé gbogbo kan fi ṣẹlẹ̀. Wàhálà kí lọ́rọ̀ wàhálà o, àwọn èèyàn rí wàhálà o. Torí ẹ̀ àwọn nǹkan wà lè ṣe sùúrù, wọ́n wá bọ́ta, wọ́n wá ń fi ẹ̀jẹ̀ wa àwọn ẹran ara wa báyìí, ebi ti dé.
يوسف رب البهاء ثم ديكو فاعف عنه خالقي رب السماء. صل سلم على النبي محمد وآله آل الهدايا وصحبه الطيبين وآله آل الهدايا وصحبه الطيبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد
الله صلى الله عليه وسلم.
نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
زدني بفرط الحب فيك تهيرا.
Àbá nùsùrù.
أكرمكم الله.
Uslubul muhadara ni mo fẹ́ fi ṣe bíi kí n lè rí ibi dìlífà àtàyẹyẹ.
Ṣe uslubu alwas ó ní táì ọ̀rọ̀ tí a bá lè sọ tí o bá délé rẹ̀ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àyà tí mo fún ọ ní ọba nǹkan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàbá wa Ali Usman òkè.
لقد أكرمكم الله.
Prayer warrior. Ọlọ́run jẹ́ ká rí gbẹ́sà.
آمين.
Kí a bá wa al-istiqama. Wọlé burúburú káwá fún àmà kíra wa. Ìyẹn ni ìyẹn lè gbà lọ́wọ́ wa. Ayé bá wà yìí àwọn afáàlà ní ẹni tí ó bá fi tiwa sí ìyàwó kan jẹ ni.
الله.
Ibi tá a dúró sí mbẹ̀ o, ibi tá a dúró sí mbẹ̀ o, nọ́mbà 2 Nàìjíríà yìí, ibi tá a dúró sí mbẹ̀ yìí, ó ti pè mí. Bẹ́ẹ̀ lè mọ̀ pé aṣọ ńlá kọ́ lè yẹn ńlá. Ibi tá a dúró sí mbẹ̀ yìí, nọ́mbà 2 gbogbo Nàìjíríà yìí, ó ti pè mí. Bẹ́ẹ̀ àfáà ló ní gbogbo nǹkan ní ìsìn àbẹ́jọba jíyà lókù. Ọwọ́ wa Ọlọ́run kó sí pé kó dáa. Ọwọ́ wọn náà sì Ọlọ́run ní kó tí máa bàjẹ́ láwọn eléré ibú àfáà ni o. Mo kí sínẹ́tọ̀ wa most Abdulgani Solomon, ó dà bẹ́ẹ̀ dáa gan. Orí gbogbo àwọn afáà tó tà kí wọ́n dìde wọ́n yẹ sí wọn dìde wọn ó dà bẹ́ẹ̀ dáa gan. Èmi ò rí àwọn
Ó dàbí kò dá àwọn Ìlọrin lọ́wọ́ àwọn ọmọ.
Kò dáyàn mọ́ ní kò dáyàn mọ́ ní o.
Ọlọ́run ò ní já yín lọ.
آمين.
Mo kí ajé àwa ṣáìṣáì ìyá olóríire ẹ gbọ́dọ̀ mọ́ kí gbogbo ọlọ́dún tá a ti máa ń débi mi ò fira mi hàn yín rí, mo kàn máa ń wò náà ni. Bẹ́ẹ̀ sì ni èmi làwọn bá àwọn ọmọ lèmi, mi ò kí ń bẹ́ ọ̀kàn máa ń wò yín pé ẹ sáà ní ṣubú sáà.
آمين.
Nínú nǹkan tí mi fẹ́ sọ ń bí kí n tó lọ bí tọ́pìkì, ẹ̀bùn tí ẹnìkan bùn òun Osama communication yìí lọ́dún tó lọ káwọn fún wa ní mọ́tò, a lè rí mọ́tò láàrin obìnrin bí. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ jókòó yẹn, ẹ lè dá bọ́ọ̀sì kan jọ, ó rọrùn dáadáa, wọ́n láì ó rọrùn. Bí táà tẹ̀ tí rí sáyẹ́sáyẹ́ à tárí àbàdàn àwọn ẹni Ọ̀làdọ̀sù bọ́ọ̀sì ó jáde o. Ebi o tó kú lórí igi ní kí náà gbọ́n kéèké ìbò kìíní pákó podium kí n tó kú lórí podium yìí ń gba bọ́ọ̀sì tó kú bí.
Ìjọba.
Ẹ ó kàn fún àwọn náà ti rí ìgbé kàn fún àwọn. Náà bàbá wa ìmáàmù Milan àbí wọ́n ti lọ bàbá ọlọ́jà rí gbogbo ẹ̀.
آمين.
Ọba gbogbo wọ́n rán yẹn wá ni, àmọ́ àwọn náà ti wá lọ túláàsì ní fún mi kí n kí ọba gbogbo. 1970, 1979 ni mo dé gbogbo tí mo wọ sùkúl bẹ́ẹ̀. Ó pẹ́ bẹ́ẹ̀ gan, àfáà mi wà bẹ́ẹ̀. Tí wọ́n wá rí ọba bẹ́ẹ̀ tí n bá kí tó bá gbé bá a ṣe wọ bẹ̀ ní zero bá jáde bẹ́ẹ̀ ní zero bá a di báyìí lónìí àjẹ́ nǹkan náà nìyẹn. Olóńjẹ́ ní bàbá wa yẹn gùn.
آمين.
Bàbá wa Adébúrúwà ọba gbogbo òun kí àwọn èèyàn ni o. Bàbá wa Abdulwahabi Aláwìyé láti presidency ọlọ́kùnjá, ọlọ́jẹ́ ká rí pẹ́.
آمين.
Gbogbo àwọn ìyá wa níbí ni mo kí ọlọ́bìnrin mà ẹni ẹ̀ka ẹ̀ lẹ́nu. Àwọn mo kí àwọn ìyàwó bàbá Barrister. Tá a bá ń kí àwọn ìyàwó àwọn ìyá tá a bá kí ẹ rò ó pé àìsọ́kọ yín láyé ìjọba kí láyé o. Ọkọ yín dẹ̀ try ẹ̀fà gílẹ̀ ọlọ́jẹ́ tẹ̀ mọ́ lórí.
آمين.
Ẹ méjèèjì lẹ́wọ́n tẹ̀lé ra ìwà jábí ẹ sì máa jà nísìn nígbà tí ó sì ẹgbẹ́ yìí jà náà ẹgbẹ́ ń bá sùkọ́ra yín jẹ́ ẹrú yín ó yẹ kó máa sáyé pọ̀ ni ẹ máa jà nísìn. Àwọn méjèèjì wọ́n tẹ̀lé ara débi ìgbà tí a bá ń bẹ̀rẹ̀ ayé wọ́n máa gúnra wọn ni o.
Ti dọ̀rẹ́ ń sìn tipátipá. Ikú sọ wọ́n dọ̀rẹ́. Ẹ ní kú.
Amina.
Ẹ sì jèrè àwọn ọmọ yín.
Àmín.
Bàbá wa Olùsì. Bàbá dáadáa. Ó dùn mí tí mo sì jókòó sọ́sọ́sọ́. Bàbá yẹn Ọlọ́run tí o bá sí irú ọmọ láyé tó bá bá àwọn nìkan ló kù ó ti tó fún olú ayé. Bàbá wa Olùsì. Ọlọ́run jẹ́ kí á rí bàbá yẹn pẹ́.
Amina.
Bàbá yẹn ti wọlé ti sọ́ńtì àbí? Wọ́n tún wá fáìn bí gbàgbé pé wọ́n jọ máa 59 lọ. Àìsí jàmbá ni èyí tó mọ̀ pé bàbá yẹn wọ́n èsì jàmbá. Ṣé ìgbà mi bàbá wọn? Bàbá wọn Olùsì, wọ́n ń ṣàdúrà fún wọn lọ lé gbogbo ọ̀nà tábàrà sí bá máa ń gbà wá báwọn èèyàn ọlọ́mọdé owó àwọn kan.
Amina.
Ọgbọ́n àwọn àgbéṣe wọn tí wọ́n ṣe. Tó bá gbé bí Islam ṣe rí nìyẹn, á ti ní ìlọsíwájú jí báyìí lọ. Mùsùlùmí àìsábà tọrẹ. Aláì kọ́lọ̀ rán Kírísítẹ́nì síyàn ló yára bí ó dáa púpọ̀ ju mùsùlùmí lọ. Mùsùlùmí wọ́n gírídì bàjẹ́, wọ́n ya wèrè. Kí mùsùlùmí tó lè ẹ̀pọ̀ ẹ yóò ti rí pé o ti tó àṣì ara rẹ fóun dáadáa, kò tún wá ní fún ọ ní ìdí ó tó ọ. Bí yíbò bí nǹkan kan ní máa wúlò tí ò ní gbé èbó rárá. Ẹ pé bí yíbò bí kí ẹ̀kan sọ pé money sit down go I'm coming ọ̀tán. Ẹgbẹ́ a sì gbọ́ yé alert àwọn ọmọ yíbò ló kọ́ fún mi 10 million láyé. Yíbò ló kọ́ fún mi 10 million nítorí kíni nǹkan kékeré ní ìmọ̀sẹ̀. Ó ní mi ìbèrè owó kí n tó ṣe kíní lọ́wọ́ rẹ̀. Tó bá gbọ́dọ̀ àwọn pásítọ̀ àwọn ni àwọn ná owó gan kí ìjọ kí n fún alákàntì. Mo kàn rí ògùn yẹn tó pọ̀ lọ́wọ́. Wọ́n lọ fún àwọn òmìnir. Èlò ló wí iná? Èèmọ̀ mi ìfẹ́ sọ pé ìfẹ́ fi hàn ẹni tí ó bá ṣe rí mi. Mo sáwọn ẹni tí ó wà lóyà káàkiri. Wọ́n á lọ gbé fún àwọn ìbáyìí àfa 10 million owó yìí o, onírọ̀ ni 10 million. Ah, láì Ọlọ́run níjọ́ pààyàn bàbá rẹ̀ sí.
Àmín.
Àwọn ẹni mọ́tà fún Christian. Christian tó bá wúlò àṣàdúrà fún. Náà èbó tí wọ́n sọ kí Nàìjíríà ń gbàgbé tọ́pìkì èbó wa surviving ohun ẹ̀sùn èbó wọn nù.
Surviving the hardships. Surviving the hardships.
An-najahu fi awqati as-sahasi ash-shadhafi was-su'bi wa-inhilal al-islami. Báwo la ti fẹ́ mórí bọ́ bí problem ta wà nù ẹ̀? Àwọn afá wa tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ti sọ̀rọ̀ púpọ̀. Tí bá ṣe pé sọ pé èmi náà sáré wí tèmi, abẹ́rẹ́ kan ti tó wo aláàárẹ̀ sàn. But wọ́n fẹ́ gbọ́ àràáwù kálukú pé káwọn ọmọ kéwì náà ká wí tiwa náà. Ká tún kéwù sí lára àwọn afá wa tó ń bẹ kalẹ̀. Ọlọ́run jẹ́ ká lè jọmọ kéwù gidi fáwọn afá.
Amina.
Ìnàlẹ̀ asla fil ayat nípìnlẹ̀ ìgbésí ayé gan àtàbù wal-mashaqqatu problem làwọn ṣe láyé, problem láyé. Níta wà láyé náà ní wàhálà. Tìmọ̀ràn nìkan láyé yìí tí bá ń ṣe bí ọ̀lẹ, mo kàn máa ń wò ni pé kí ló wá sínú ayé àti sí. Kò yẹ kó wá síbí. Ẹ tó bá ya ọ̀lẹ ò yẹ kó wá síbí. Tó bá yọ ọ̀lẹ tó fọ wàhálà kan wá jáde wọnú wàhálà àbí kó o máa palẹ̀ mọ́ fún any problem. Má sojo. Innal asla fil ayat ìpìlẹ̀ gbogbo ìsẹ̀mí ayé gan àtààbò ni wal mashaqqa wàhálà náà ni. Qala ta'ala Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Laqad khalaqnal insana fi kabadin filẹ̀ jẹ́ lọ ní oṣù muhadara kí n lè rí bí balance lórí topic yẹn torí mo ti lu àsìkò mi sí ibi ìwá oore fún àwọn ọ̀rẹ́ wa mi sì fẹ́ kọjá dídá tó fáwọn èèyàn. Ìzàkúntà àdìbà má lò kọjá táìmù kú kí moderator ṣe ló kọ moderator Aláwìyé King láti Àbújá ní presidency lọ́hùn wọn ní lé wálé o.
Amina.
Láti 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 lọ́wọ́ ẹ̀ ní sí òfò kankan.
Àmín.
Bẹ́ẹ̀ ni Àbújá láyé wà.
Àwọn ọmọ mọ́tò àwọn dá sọ̀rọ̀ mọ́tò yẹn. Mọ́tò yẹn mo bọ̀ wá bẹ̀ ni o, wà láyé dàbí kí ló kó yín bá. Ghost Abdulgani Ọlárẹ́jú Solomon, the senator. Ọlọ́rọ̀ náà ní Ganiyu. Ẹ sábà máa yẹ tẹ́ nínú àsìkò mi, ẹ máa yẹ tẹ́ mi sí o. Baba Ghost màbúbù ní ayé láìkì ó dàgbẹ́ ẹ̀dá ni ayé láìkì àrùn.